Nígbà tí ó ń sọ nípa ti ìṣesí ètò ìṣúná ti ọdún 2023 fún ìpele kejì àti ìpele kẹta ọdún tí a wà yìí, pàápàá fún iléeṣẹ́ ètò ìdájọ́, akọ̀wé àgbà ní iléeṣẹ́ náà Abdulazeez Ajídélé ni ó tẹnumọ́ àwọn àṣeyọrí tí wọ́n ti rí àkọsílẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ yìí, tó sì ṣàlàyé pé wọ́n lo ètò ìṣúná tí wọ́n fún ẹ̀ka ètò ìdájọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Àwọn ẹ̀ka iléeṣẹ́ tó wà lábẹ́ ẹ̀ka ètò ìdájọ́ ni wọ́n tún sọ fún ìgbìmọ̀ lórí ètò ìdájọ́ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn nípa bí wọ́n ṣe lo ètò ìṣúná eléyìí tí a pín fún wọn sí. Alága àwọn aṣòfin ìpínlẹ̀ yìí lórí ọ̀rọ̀ ètò ìdájọ́, Ọ̀nàrẹ́bù Olúṣeun Adésànyà, àti àwọn aṣòfin mìíràn ni wọ́n gbóṣùbà fún ẹ̀ka ètò ìdájọ́ pé wọ́n ní àṣeyọrí tí ó lápẹẹrẹ lẹ́ka ètò ìpawówọlé wọn fún ọdún 2023, tí wọ́n sì rọ̀ wọ́n láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè agbègbè náà tí Ọ̀nàrẹ́bù Ọmọlọ́lá Bákàrè jẹ́ alága ìgbìmọ̀ nílé aṣòfin ni ó ṣàlàyé pé iléeṣẹ́ ọ̀rọ̀ àwọn obìnrin ni ó ti lo ètò ìṣúná wọn gẹ́gẹ́ bí ó ṣe yẹ, ìyẹn bíi ìdá 48 fún ti owó tí wọ́n ní wọ́n fẹ́ pa wọlé fún ọdún 2023, àti tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ wípé àwọn yóò túbọ̀ máa rí sí ètò ìgbélárugẹ ìdáàbòbò ẹ̀tọ́ àwọn èwe àti túbọ̀ máa lọ́wọ́ sí àgbélárugẹ ìgbé ayé àwọn obìnrin àti pàápàá láti máa ṣe déédéé sí i. Iléeṣẹ́ tó wà fún ẹ̀ka ètò káràkátà àti ìdókòwò nípìnlẹ̀ Ògùn, eléyìí tí alábòójútó lẹ́ka náà Adébọ́lá Ṣọfẹ́lá àti akọ̀wé àgbà iléeṣẹ́ ọ̀hún Ọ̀gbẹ́ni Olú Àìkúlọ́lá darí rẹ̀ wá sí iwájú àwọn aṣòfin yìí àti àwọn ẹ̀ka tó wà lábẹ́ iléeṣẹ́ náà ni wọ́n tún sọ nípa ti ètò ìṣúná bí wọ́n ṣe lò ó sí fún ìpele kejì àti ìpele kẹta ọdún 2023. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níwájú alága ìgbìmọ̀ nílé aṣòfin ìpínlẹ̀ Ògùn lórí ètò ìdókòwò àti káràkátà, ìyẹn aṣòfin tó ń ṣojú ẹkùn Ìdíròkò àti Ìpókíà nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Adébísí Oyèdélé. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.